Orúkọ mi làkànní o, ká ẹ máa gbọ́ tèmi. Tribute to Granny, I pray Almighty Allah grant you Aljannah Firdaus. Àgbẹ̀ tó rọmọ ẹ̀dárò lélẹ̀, àlùkò tó rọmọ ẹ̀dọ́sù lélẹ̀, lékeleke kú tó rọmọ ẹ̀kẹ́fọ́, Àbẹ̀bí kú, Àbẹ̀bí kú, kò rọmọ wàrán o. Àgbẹ̀ tó rọmọ ẹ̀dárò lélẹ̀, àlùkò tó rọmọ ẹ̀dọ́sù lélẹ̀, lékeleke kú tó rọmọ ẹ̀kẹ́fọ́, Àbẹ̀bí kú, Àbẹ̀bí kú, kò rọmọ wàrán o. Ikú dóró, ikú mẹ́ni rè lọ, ó dìgbére alábẹ̀bí o, ó dìgbére ọ̀làdùn nílọ, bó bá dọ̀run kó sọ̀run re. Àgbẹ̀ tó rọmọ ẹ̀dárò lélẹ̀, àlùkò tó rọmọ ẹ̀dọ́sùn ó lélẹ̀, lékeleke kú tó rọmọ ẹ̀kẹ́fọ́, Àbẹ̀bí kú, Àbẹ̀bí kú, kò rọmọ wàrán o. Lọ, Àbẹ̀bí lọ, alábẹ̀bí lọ, sábìtì ọ̀làdùn ni ó, ọ̀làdùn ni ìyá tó bí màmá mi lọ. Ó lọ ní kọ̀ọ̀kan kọ̀ọ̀kan bí ẹni tú mi lọ́rùn akèrègbè. Alábẹ̀bí kẹlẹ́dùmarè bá wà dẹ̀lẹ̀ fẹ́nire tó kú. Alábẹ̀bí ọlọ́fà mọ́jọ́ o, ọlọ́fà àbìdíyọ mẹ́ni o, pẹ̀rẹ́pẹ̀rẹ́ tí mo lẹ̀ wò kúrẹ́ lẹ́jọ́ mọ́. Ọ̀kẹ́ ọlọ́fà ló lọ́fà o, ọ̀kẹ́ ọlọ́mọ ló lọ́mọ, gbẹ́ngbẹ́lẹ́kù lára yòókù dá o. Ọ̀fà láti kọ ọ̀fà ọmọ ká ẹ̀rọ ẹ̀ ló mọ̀ ọ́ ká o. Àkẹ́bàjẹ́ ló bọ́mọ lọ́fà mọ́jọ́ jẹ́ lọ́jọ́ ọjọ́ sí i. Ẹ̀rú ló mọ̀ lákàjọ wọn lọ́fà ọmọ ká. Ẹ̀rú ẹ̀ ló mọ̀ ọ́ ká ìjà kan ìjà kan tó ṣẹlẹ̀ lọ́fà lọ́jọ́ ọjọ́ sí i. Ó sojú ebè o, alábẹ̀bí o. Ó sojú ebè, ó sojú gbòòrò lóko ìbá sojú ọlọ́fà làwọn o. Ṣùgbọ́n sojú agun má jẹ́ ọmọ làárẹ̀ o. Bùúrẹ́ o, pínrẹ́ o, ìkan ò gbọ́dọ̀ jù kan. Bí kan bá jù kan, ogun ní dálẹ̀ ilé ọ̀la lọ mi o. Alábẹ̀bí àwọn ọmọ tó fi sílẹ̀ ń ṣe lédè lẹ́yìn rẹ̀. Gbénú sọlá mi àṣà bí o, Afúsàtù mi ọdún ní, Mùsùlùmí mi àdùkẹ́ o, Sílífàtù àbíkẹ́ o, Àtàmúdàlátù ayọ̀ ní tí ṣe màmá mi o. Àgbẹ̀ tó rọmọ ẹ̀dárò lélẹ̀, àlùkò tó rọmọ ẹ̀dọ́sùn ó lélẹ̀, lékeleke kú tó rọmọ ẹ̀kẹ́fọ́, Àbẹ̀bí kú, Àbẹ̀bí kú, kò rọmọ wàrán o. Ewúrẹ́ kú ẹnu kọ̀ pákí o, adìyẹ kú ẹnu ògbé gbàdo. Gírámà wa kú ó fọwọ́ sùn lélẹ̀ o. Àbẹ̀bí o, Àbẹ̀bí o, bàbá dọ̀rùn kan sọ̀rùn rẹ̀ o. Orúkọ mi làkànní o, ká ẹ máa gbọ́ tèmi.
Rest in peace, Granny.